Òru ọjọ́ Jímọ̀ ní gbogbo àwọn ọlọ́jẹ̀ tó wà níjọba ìbílẹ̀ ti ìlú Ìpòbẹ́ parapọ̀ láti mú àgàn lásìkò tí ayẹyẹ náà tí ó búrẹ́kẹ̀. Èrò wìtìwìtì tí ó jáde kò lóǹkà láti nìṣó sí ọ̀nà Ọ̀họ̀rí fún ayẹyẹ ọdún àgàn èyí tí ó wáyé nílùú Ìpòbẹ́ lọ́jọ́ 4 oṣù kínní lọ́dún 2025. Lásìkò tí alága ìjọba ìbílẹ̀ ti ìlú Ìpòbẹ́ ń kalẹ̀ síbẹ̀ pẹ̀lú apàṣẹ Sàláwù Àdìsá Ràúfù, bàbá àgàn ìlú Ìpòbẹ́ olóyè Paul Adékúnlé Àrẹ̀mú àti gbogbo àwọn lẹ́ẹ̀kanlẹ́ẹ̀kan tí wọ́n jẹ́ olóyè tí ó wà nínú ọ̀jẹ̀ ló péjú pésẹ̀. Baálé agbòórọ̀ kò gbẹ́yìn àti gbogbo àwọn olóyè tó kù gẹ́gẹ́ bí àwọn akópa níbi ayẹyẹ náà. Lẹ́yìn tí ètùtù wáyé tí wọ́n ṣe àdúrà ọlọ́kan-ò-jọ̀kan níwájú òkìtì mẹ́ta tó wà ní iwájú igbó àgàn tí a bá kọjá ọ̀nà àtìkó lọ́nà Ọ̀họ̀rí sí ìlú Ìpòbẹ́, ní alága ìjọba ìbílẹ̀ ti ìlú Ìpòbẹ́ ti lórí ọ̀fẹ́ láti kó àwọn òyìnbó aláwọ̀ funfun tó wá láti ilẹ̀ òkèrè tí wọ́n sì ṣe ìwé kan lórí eégún ní orílẹ̀-èdè Benin bí ni wọ́n kó wọn wọlé láti jẹ́ kí wọ́n mọ̀ nípa bí ayẹyẹ ọdún ọ̀hún bí ó ti lọ. Alága ìjọba ìbílẹ̀ ti ìlú Ìpòbẹ́ olóyè Dínà Simon Adébáyọ̀ ló ka ìwé àpilẹ̀kọ ẹ̀ lásìkò tó ń sọ̀rọ̀, tó sì ṣe àlàyé lórí àwọn ìgbésẹ̀ ọlọ́kan-ò-jọ̀kan èyí tí àwọn ṣetán láti gbé fún ìdẹ̀kùn àti ìtẹ̀síwájú lórí tí ó jẹmọ́ ti ohun àṣà tí ìjọba àpapọ̀ mú lọ́kùnkúndùn lórílẹ̀‐èdè wa Benin bí lásìkò tá a wà yìí. Nínú ọ̀rọ̀ tirẹ̀, olóyè Sàláwù Àdìsá Ràúfù sọ di mímọ̀ nípa bí ọdún ọ̀hún bí ó ti bẹ̀rẹ̀ àti ohun tí àwọn ń tọrọ kí ayé ọdún ọ̀hún kó mú lọ́wọ́. Ẹ gbọ́ díẹ̀ lára ọ̀rọ̀ tí a rí gbà lẹ́nu olóyè Sàláwù Àdìsá Ràúfù tó bá wa sọ̀rọ̀.
Onílé àwọn ọlọ́jẹ̀ wọ́n pé síwájú igbó àgàn láti pe àwọn eégún àwọn baba ńlá wa wọn yóò ó ti papòdà, torí lọ́dọ̀ tiwa wọn kò kú, wọ́n papòdà ni. Àwọn náà tó ń ṣe ilé ayé miẹ̀ wọ́n wà ńlá gbede wa níbi yé àwa yìí, òun náà là fún pè wọ́n fún àwọn náà wọ́n kó àbá wa gbé ilé ayé náà níwọ̀nba débi pé kó lè tùbà kó tùṣẹ ara kọ́ rọ gbogbo wa pátápátá kọ́ dáa fóni. Gbogbo wa àkí gbogbo àwọn olóyè àwọn ọ̀gá yóò wá bá wa ṣe.
Alága ìjọba ìbílẹ̀ ti ìlú Ìpòbẹ́ wá gba ọ̀rọ̀ sọ láti ṣe àlàyé lépa wọn fún ohun tó jẹmọ́ ọ̀rọ̀ àṣà kó lè bá dàgbàsókè níjọba ìbílẹ̀ ibi tí àwọn ń darí. Dínà Simon Adébáyọ̀, alága aláṣeyọrí lẹ́nu ọ̀pá gbohùngbohùn wa.
Gbogbo ohun yẹn ń ṣe níbí yẹn nìsín, láìpẹ́ láì jìnnà wọ́n máa rí i lóhùn. Òun sì ń ṣètò nípa ó ti tọrọ aṣẹ tẹ́lẹ̀ kan ló àyọ àwọn àyọ fọ́tò wọn kan, ó ti ṣètò kan gbéwèé kan jáde séré egúngún. Mo ti gbé fún président ọ̀jẹ̀ parapọ̀ tẹ́lẹ̀, wọn náà wọn wò ó bí àtọ́ṣe wọn kan bọ́ wọ̀ nínú ẹ̀ ni wọ́n sì ń sọ fún mi. Ìyá ìwà Martin sọ fún mi ní bureau mi fọ̀lẹ́ àwọn ń fẹ́ organiser événement lákàn lóhùn fọlọ́wọ́n pé président ọ̀jẹ̀ parapọ̀ fún wọn kó wá ní Bruxelles lóhùn láti wá fo egungun ìwà wọn kó fo hàn àti pé ti ń lọ gbà.
Ẹ pàtẹ́wọ́ fún mi.
Voilà.
Ọlọ́ ìlú òyìnbó náà.
Donc inú wa dùn, ayọ̀ wa sì kún. Ọdún náà ayọ̀ fún gbogbo wa o. Mo kí gbogbo Ìpòbẹ́ pátá o, nítorí láti bí títí dé fàwọ́ ni ẹ̀rí pa pọ́tò ǹjọ́ yẹ fún mẹ́yìn kó má wà láàrin yín. Mo wọ ibi o, Ọlọ́run á sì dání sí iye ń bọ̀ náà, àwa náà la ṣe é lágbára Ọlọ́run. Àmọ́ Ọlọ́run àfàṣẹ sí ẹ̀yìn ká yín náà yá sì fàṣẹ sí ni o, nítorí ọjọ́ pé ní ká tó ṣe kàn ní sí ọdọọdún 3 fọdún 3 yìí kó ṣe èdè Ìpòbẹ́ àfọ̀lì ń tẹ̀síwájú àbí ó tó òkan náà ènìyàn fọ̀.
Ẹ tẹ̀síwájú.
Á tẹ̀síwájú.
Bàbá àgàn ìlú Ìpòbẹ́ tí àwọn náà dúgbò lóhùn kan sí orí ayẹyẹ ọ̀hún tó wáyé, olóyè Paul Àrẹ̀mú Kúnlé kò ṣàìbá iléeṣẹ́ wa sọ̀rọ̀. Ẹgbẹ́láyé tí bàbá àgàn ṣe lẹ́nu ọ̀pá gbohùngbohùn wa.
Ọdún àgàn tó wáyé lónìí, ìdùnnú ló jẹ́ fún wa wípé tèṣí àjọpéjú ṣe ni àjọpéjú ṣe tọdún yìí náà, tòmíì títún bọ̀ náà péjú ọ ṣe láyọ̀ àtàláfíà. Àgàn náà tàṣì bẹ́ẹ̀ kó tubà kó tùṣẹ́ fún lùpọ̀ bẹ́ẹ̀ pẹ̀lú gbogbo ìlú Benin lápapọ̀. Ní ọjọ́ díẹ̀ tọdún náà bẹ́ẹ̀ lónìí tí tá fi parí ẹ̀, gbogbo àwọn ọmọ ríwo a kò fẹ́ jà, a kò sì fẹ́ jà, a kò fẹ́ jà o, a kò fẹ́ jà kíjọba bẹ́ẹ̀ tó bá jà yóò rí ìbínú ìjọba. Ọlọ́run kò ní bí ká rí ìbínú ìjọba o.
Lẹ́yìn tí wọ́n ṣe gbogbo àwọn ètò ìtàn tí kò wá sọ̀rọ̀, àwọn òyìnbó aláwọ̀ funfun tí wọ́n wá sí ìlú Ìpòbẹ́ látàrí ọdún àgàn ọ̀hún tó wáyé lọ́dún 2025 ni wọ́n ti tún gba ọ̀rọ̀ sọ lójúgbòrò àwọn èèyàn tó wà níkàlẹ̀ láti sọ ohun tí àwọn náà nílérò fún ọjọ́ iwájú lórí ọ̀rọ̀ àṣà yìí. Lẹ́yìn ẹ̀, àwọn eégún ọlọ́kan òjọ̀kan bẹ̀rẹ̀ sí ní jáde láwọn ìgbàlẹ̀ tí ó pójú ìṣùwọ̀n tí eégún wọn sì ń bọ̀dù lẹ́sẹẹsẹ. Ẹnu ò gbàròyìn pẹ̀lú bí àwọn tí wọ́n jẹ́ eléégún wọ̀nyí ṣe ń dárayá tí wọ́n sì ń fi ọ̀pọ̀lọpọ̀ àríyá pẹ̀ta fáwọn ará ìlú tí kò wá sì ń gba ìgbàlẹ̀ rẹ̀ lọ. Níparí ohun gbogbo, aláǹfààní àti súnmọ́ àwọn olóyè bíi mélòó kan tí wọ́n bá wa sọ̀rọ̀, wọ́n sọ nípa ìdùnnú wọn ẹgbẹ́ láyé tí wọ́n ṣe.
Ìgbàlẹ̀ kankan yẹ abẹ́ ọ̀gá náà lónà títí ilẹ̀ mọ́ láàárọ̀ yìí, a kò gbọ́ ìdààmú kan àlọ́ Ká ń bọ́dọ̀ wà lọ ilé láyọ̀ àtàláfíà, kò sí wàhálà kan. Ọpẹ́ náà la máa dá lẹ́dọ̀ Ọlọ́run àtẹ̀dọ̀ eégún wọn náà.
Àgàn yẹn ń wáyé lẹ́nu yẹ irọ́ àti ń bẹ́ àgàn lípò bẹ́ẹ̀ ni tọdún níye ọtọ́ wa dùn ká yàtọ̀ sí ìyá tí ń gbò àdúpẹ́ lé ọwọ́ alálẹ̀ wọn.
Ẹ̀kẹrin yẹn là ń bẹ lílùú Ìpòbẹ́ lọ́wọ́lọ́wọ́ lónìí yìí, ó sì ti dùn jù. Òtò ètè wọn kálukú wọn kálukú ti wá líbu iwájú igbó àgàn lóhùn wọn tọ́ fún òyìnbó wọn tọ́ de sán torí wọn ń ṣe àgàn yé òyìnbó wọn tọ́ de sán lọ́kùnrin lóbìnrin yẹn ká gba àwọn gbogbo kálukú wá àwọn sàtìfẹ́ ìlú Ìpòbẹ́ ń dùn yé kò sí wàhálà kankan.
Kásùmù Ìṣọ̀lá ló ti ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ Ọ̀sọ́lọ̀ TV. Abudu Ọláníjà ló ṣe àkásílẹ̀ ohun náà.
Ọ̀sọ́lọ̀ TV.
Ìmọ́lẹ̀ gbogbo ọmọ Ànàgó.